Okay, it's here again, Ogbomoso Cradle Carnival 2025, this December. All right, it's going to be loud again, lovely. I'm inviting you all to please come. Come and merry with us. Come and have fun. Come and see culture. Come and see the tradition from the root. Yeah, I'll be expecting you there at Ogbomoso Cradle Carnival 2025. I'll be waiting for you there.
I would like to invite all sons and daughters and our well-wishers of Ogbomoso land to come home for 2025 Ogbomoso Cradle Carnival. You are all invited.
The Ogbomoso Cradles Carnival 2025 is scheduled to take place from December 18th to 22nd of December 2025. The event is a cultural celebration designed to promote Ogbomoso's heritage and unity.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم، والصلاة والسلام على عين رحمة ربانية محمد بن عبد الله وعلى آله وأصحابه صلاة تعرفنا بها إياه. أشهد أنك أنت الله أحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. إياك نعبد وإياك نستعين، إياك نعبد وإياك نستعين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين، آمين. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل، ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. ومكروا ومكر الله والله خير الماكرين. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. Mo kí gbogbo wa ní gbogbo àyè ibi tí a bá wà pé kí Ọlọ́run bá kí ó ṣe dáadáa fún ẹnì kọ̀ọ̀kan wa, kí Ọlọ́run bá kí ó má dà wá láàmú, kí Ọlọ́run bá kí ó kún wa. Pàtàkì ọ̀rọ̀ mi ní àsìkò yìí fún gbogbo wa ni pé kó tó di pé a ó lọ jìnnà, mo kọ́kọ́ fẹ́ ṣe, mo fẹ́ pàkíyèsí àwọn gbogbo èèyàn wa ní gbogbo àgbáńlá ayé lórí àwọn ọ̀rọ̀ kan tó jáde sórí ayélujára ní àná nípa ọ́fíìsì Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ land, wípé àwọn gan náà tako ìgbésẹ̀ tí àwọn rọ́bítà tí wọ́n gbé lórí ọ̀rọ̀ imamship Ògbómọ̀ṣọ́. So tó ń tẹnu rẹ̀, àwa rí disclaimer tó jáde ní àná lórí ọ̀rọ̀ tó jáde lánàá yẹn. Wọ́n wá kọ báyìí: "There is a fake news in circulation about Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ land, Ṣọ̀ún's purported reaction of the letter and position attributed to him by Mudiru Markaz at the just concluded conference in Lagos on Ògbómọ̀ṣọ́ imamship. Please kindly note that while it is inconceivable and utterly demeaning for his first-class monarch to be jailed for contempt of court, the concoction of words in circulation does not qualify as an official press release to absolve from such, as it does not bear the palace letterhead or nor does it emanate from the official page of Soun's special adviser on media and community relationship, Peter Olawuyi Olaleye. The public is hereby enjoined to disregard it in totality. Please share. Èyí ni láti fi sọ fún wa wípé ẹni tó wà ní ipò akéde fún ọ́fíìsì Ṣọ̀ún ń jẹ́ ká lọ rí mọ̀ wípé nǹkan tí àwọn èèyàn gbé jáde, wọ́n tún fi ń wá ọ̀nà ibòmíì láti fi fẹ́ wá ẹ̀sùn tí wọ́n fi rohun kó sí kábíyèsí Ṣọ̀ún ilẹ̀ Ògbómọ̀ṣọ́ lẹ́sẹ̀ ni, láti wí pé wọ́n tàpá sí ọ̀rọ̀ òfin orílẹ̀-èdè Nàìjíríà àti ọ̀rọ̀ òfin tí ń lọ, gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wípé ẹjọ́ wà ní court lórí ọ̀rọ̀ Yunusa pẹ̀lú àwọn Ó sì sáré wípé ó ní wọ́n fẹ́ yọ òun ni, tí wọ́n ní kàn torí rẹ̀ wọ́n ní sùúrù dìgbà tí ẹjọ́ bá tó parí. So wọn ò wá lè wípé ẹjọ́ wọn tó wá ń lọ báyẹn, kí wọ́n á tún wá sọ wípé àwọn làwọn tó wá sọ wípé àwọn yọ ní imam. Àkíyèsí tí mo fẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ nínú akí alọ́rìí mọ̀, tí ẹlòmíín sì ń tatara ẹ̀ tí ń fi ń jẹ̀bi Ọlọ́run látara bàbá Mudiru àti Rabitatul Aima, in tó ṣẹlẹ̀ gidi gan-an ni wípé, ní àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ó ní wípé Yunusa wà ní inú Rabitatul Aima lórúkọ ìmáàmù ìlú Ògbómọ̀ṣọ́, ní èyí tó jẹ́ pé ọba ló fi jẹ, ń ló yàn síbẹ̀, ń ló fi wà níbẹ̀ yẹn. So gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ láàrin Yunusa pẹ̀lú bàbá wa Mudiru, ẹ jẹ́ ká lọ rí mọ̀ wípé bàbá wa Mudiru, wọ́n kà á kún wípé ọ̀rọ̀ àárín àwọn pẹ̀lú rẹ̀ nìyẹn. Nígbà tó bá ti yá, àṣírí gbogbo tí máa ń lọ àbí bó bá ṣe ṣe jẹ́, ayé ọmọ bá wọn gbọ́. Wọ́n fi sùúrù, wọ́n fi tẹ̀lé tí ó wà nílẹ̀. Ṣùgbọ́n èyí tó ṣẹlẹ̀ tí wọ́n fi sọ pé kí Yunusa kí ó lọ ṣe sùúrù fáwọn ní Rọ́bítà, kò ní nǹkan kan ṣe pẹ̀lú nǹkan tí ń ṣẹlẹ̀ láàárín Yunusa pẹ̀lú bàbá Mudiru, pẹ̀lú àwọn ọ̀rọ̀ burúkú, àwọn ọ̀rọ̀ àlfàṣà tí ń sọ nípa bàbá kàrà bẹ́ẹ̀. N tí bàbá ṣe àwọn ni pé wọ́n ṣe sùúrù tó fi dé àyè àmì tó fi fara hàn wípé òun ò bá Rọ́bítà ṣe. Lópin ìgbà tí ọba yìí ti bá Rọ́bítà ṣe, ìwé sì ti wáyé látọ̀dọ̀ àwọn àyímà léyìí tán ti ń disclaim ẹ pé Yunusa o, ẹ kàn fi sí abẹ́ yín ni gẹ́gẹ́ bí member Rọ́bítà láti Ògbómọ̀ṣọ́, ṣùgbọ́n ẹni tó lóun member Rọ́bítà, ibìkan náà ni ó gbé ti gbéra. Ẹni tá à ń wí yìí ò bá Rọ́bítà ti ìlú Ògbómọ̀ṣọ́ ṣe tó fi fò sókè tí ń fi lọ rí báwọn Rọ́bítà ti Ìbàdàn ṣe. Tí ò bá lọ́wọ́ àbòsí nínú, ṣé kò yẹ kí àwọn Ìbàdàn gan kẹsẹ̀ tí kó sáàrin ọ̀rọ̀ yìí lọ́jọ́ tó ti pẹ́? Èmi mo ní evidence tí mo fi show wípé mo tẹ̀lé ọ̀rọ̀ yìí débi pé kọ́ mọ̀ dariwo. Ẹ jẹ́ kí n dárúkọ báyìí. Ẹ béèrè lọ́wọ́ ìmáàmù Atẹ́rẹ́ pé bó o ló ṣe jẹ́. Mo ṣe débi wípé mo tún fi sórí platform wa, but ẹ̀kan jẹ́ tí mo bá pàdé lọ́dọ̀ ìmáàmù Atẹ́rẹ́ tí màá fi wọlé Ọlọ́run bá wà láìtàláì, mi ò ní gbàgbé, torí pé wọ́n tàn wá dórí àmì débi ìgbàgbọ́ ta ní sí wọn gidi gan. Lọ́wọ́ wípé Yunusa sì ń gbé ráwàní rẹ̀ lọ sí Ìwó, tá à ń fi sọ fún ẹ pé ọmọ yìí ò bá yín ṣe. Àmọ́ táwọn afẹ́kẹ́ lọ rí mọ̀ ni pé àyè tán fi gbọ́mọ yín síbi kíní yìí kò rí báyìí. Ǹgbà táwa dẹ̀ fi ń pariwo yẹn, àwa rí náà rí tó ń lọ ni. Mo sọ fún yín pé mo lo ọdún 33 ní ilẹ̀ Haúsá. Àpàdé àlùdé àwọn Sálàfí kan tó bẹ̀rẹ̀ ní 1978, gbogbo rẹ̀ pátápátá làwa yìí ti mọ̀. Ìgbà tó délẹ̀ Yorùbá ni wọ́n ń pè ní Sálàfí 1990 kìíní kan, ó ti wà nílẹ̀ ti pẹ́. Wọ́n ti ń jẹ́ ní Izalatu Bidia wa Iqamatus Sunnah. Wọ́n ti ja ìjà láàrin ara wọn, láàrin Ismaila Idris pẹ̀lú Báwa Mi Shinkafa nǹkan kan. Ọ̀sẹ̀ mélòó kan ló wà láàrin ara wọn fún kú ara wọn. Èyí Ismaila Idris, being an ex army officer as of that time gan, ó ń sìn serve lọ́wọ́ as soldier ní Nigerian Army. Àwọn náà gbà wọlé látara Gumi. Ọ̀rọ̀ ń bọ̀ wáyé lórí rẹ̀. So kí ni mo fẹ́ fà jáde níbi ọ̀rọ̀ yìí ni wípé láàrin àsìkò gbà yẹn, ó wu àwọn ìwà tó fẹ́ wù sí àwọn Rọ́bítà eyín Yunusa. Ìgbà tó wà tó fẹ́ rù sí àwọn ò lè nínú ilé níbí, kó jẹ́ pé kó wá jẹ́ni tí yóò tún wá mọ gbàbọ̀dì fáwọn nínú Rọ́bítà, tó sì jẹ́ pé àbọ̀dì yẹn náà ó ti ń gbà á, torí mi yìí sì ti ń pariwo pé àwọn kan ti dá Rọ́bítà tí wọ́n kalẹ̀ lábẹ́nú, tí wọ́n fẹ́ fi àwọn tẹ́ ẹ̀ lérò nínú Rọ́bítà tán fẹ́ fi wọ́n ṣe president, tí àwọn tẹ́ ẹ̀ fọkàn sí gan, tí wọ́n ti ń jẹ àwọn oyè tán ti fi wọ́n pín oyè tán fẹ́ fún wọn. Èyí tí ó hàn gidigbe tí gbogbo ayé mọ̀ gan jùlọ, òun náà ni Mufti tìwó tí wọ́n fẹ́ jẹ mufti gbogbo ilẹ̀ Yorùbá. So gbogbo eléyìí ń bẹ nínú agenda tí wọ́n ní, but àwọn agenda wọn yẹn ó fẹ̀ lọ tó pọ̀. N táwọn sì ń ṣe ni pé ibi tó bá ti ní owó lórí Ibẹ̀ làwọn wà. So wọ́n lè rí owó tí ń wọlé fún wọn láti Saudi, tó yẹ lọ́fà tí gbogbo wọn tán fi ń sáré oyè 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 tán fi ń gbé káàkiri. Ìlọmọ fífa tó yẹ pé tẹ bá ti tán bá fẹ́ ṣe fídíò, wọ́n ti lọ rèé jókòó abẹ́ gbogbo àwọn tíra tí àwọn Saudi kó ránṣẹ́ sí wọn níbi kan fi kó àwọn èèyàn lẹ́kọ̀ọ́, àbí kan fi ṣe kinní kan tán bá kúrò pé àwọn ní kinní kan bí àwọn ní kinní kan bí tí wọ́n fún wọn. So the only thing tán fi lè justify rẹ̀ ni pé gbogbo bẹ́ẹ̀ ṣe ń jáde online, ó di dandan ká jáde online, torí wọ́n gbọ́dọ̀ ní nǹkan tó ń fi cover àwọn nǹkan tí wọ́n ń gbà wípé àwọn ní ọ́fíìsì kan ní ibẹ̀ yẹn. Ọ̀kan tẹ́ẹ̀mọ̀ náà ni pé gbà wọn fi mufti ti Ògbómọ̀ṣọ́ tí wọ́n ń pè ní mufti Ògbómọ̀ṣọ́, táwọ̀ ọ̀tẹ̀ àti recognize ẹ̀ pàápàá, tán fi jẹ gbogbo àwọn nǹkan tí wọ́n ṣe lójú agbóngbà náà, wọ́n padà code ẹ̀, wọ́n padà lórí iṣẹ́ àwọn kíní wọn ní translation ní Arabic language ni wọ́n lò. Gbogbo nǹkan ṣe lójú agbo, wọ́n padà code ẹ̀, tán padà ṣe ní Arabic language, torí pé kó lè bá a ṣe é present sí tán pé fẹ́ present, torí owó tán fẹ́ gbà. So àwọn náà wọ́n sọ síta, àwọn náà jù dànù láàrin ara wọn. Wọ́n ṣe láti fẹ́ fi prove ara wọn pé àwọn gbọ́, àwọn ní kíw lára, àwọn ṣe kíní lára ni. Àwọn ọmọ wọn náà wọ́n ṣe bàtọ́ ti rí pé a ti pariwo fún wọn pé tọ́ a ti mọ̀ pé n tẹ́ fẹ́ ṣe náà nìyẹn, wọ́n sáré ka kúrò ńlẹ̀. So eyín kò jẹ́ nǹkan kan ní ọ̀dọ̀ títí wa, kò jẹ́ tuntun. Kí ni wọ́n fẹ́ fà jáde ni pé látàrí eléyìí, wọn bá sọ pé in tó bá fi mú tí arákùnrin wọn bá fi kú láàrin wa tó yẹ kó fi ń lọ, replacement tí ó wà níbẹ̀ ni pé a ní ìdí ìmáàmù tí ó bá jẹ́ pé ìmáàmù tí ọba bá fà kanlẹ̀. Ẹ gbọ́ o, títí àwọn ọ̀tá ọba di ìmáàmù tí ọba bá fà kalẹ̀ fáwọn ènìyàn ní ó rọ́pò ààyè rẹ̀ níbẹ̀ yẹn. Wọ́n sì rókè àti fa Habibullah kalẹ̀ láti pé kí wọ́n máa ṣe ọmọ sojú Ògbómọ̀ṣọ́, aṣojú Ògbómọ̀ṣọ́. Meanwhile, òun náà sì ni ìmáàmù ààfin tí kábíyèsí tí wọ́n tán fọwọ́ sí, tí gbogbo àwọn rọ́bì tó àyè máa ṣe gbogbo wọn tó pé àwọn náà ni wọ́n wé ráwà ní tán fún certificate tán fi gbogbo ẹ̀ officially. So ìyẹn jẹ́ bí threat fáwọn, torí pé àwọn ń wò gẹ́gẹ́ bí ẹni pé ibi táwọn wí yìí, wọ́n ti gba bẹ̀yẹn máwọn lọ́wọ́ already. Ẹ̀ n táwọn fẹ́ ni pé wọ́n fẹ́ kọ́ announce látọ̀dọ̀ kábíyèsí kan lè sọ pé wọ́n fẹ́ mú wọn for contempt of court. Rárá, rárá, rárá o. Kábíyèsí ò sọ fún mi pé ìmáàmù Central Mosque ìlànà fi replace rẹ̀ o. Mo ń bọ̀wọ̀ Ọlọ́run ọba ni kò yá lógún ọdún. Gbogbo orú àwa yìí náà ń fẹ́ lílọ rẹ̀ torí pé kò wà lórí ẹ̀tọ́. Tá a bá wá kó ṣubú nínú ẹ̀tanú là ń fi ń ṣe é. Tá a bá la wá kó ṣubú nínú ẹ̀tanú, tá a bá ṣe lórí ìlara, àwa náà bímọ, wọ́n bẹ́ tanú àti ìlara pàdé. Kí ni mọ gbogbo ẹ̀ ń ṣẹ̀ṣẹ̀ ń ṣe pé ń ṣe pé ẹ má wulẹ̀ dára yín láàmú. Ọlọ́run bí sọba ìka tó bá ṣe fẹ́ nìkan wọ́n náà wàá gbà á. Ara ní gba yín ta bá sọ̀rọ̀ tí ò bá tẹ́ yín lọ́rùn, ẹ sọ pé léyìí tẹ́ sọ yóò tẹ́ wa lọ́rùn, bó o ló ṣe jẹ́, àwọn ṣàlàyé fún yín, àwọn òbí yín léèrè. Instead tẹ́ fi fún wa lésì, ẹ̀ ń bú wa ní. Instead tẹ́ fi fún wa lésì, ẹ̀ ń gbé wa ṣépè ní. Kò dà wá láàmú torí pé ibi táwa wà níjọ́ náà lọ́n gbà tí Zubairu Muhammed Taofik tó bẹ̀rẹ̀. Yes, I can say it proudly, níjọ́ tí mo bẹ̀rẹ̀, I started it on my own. Lónìí kọ́, ó ní tí gbogbo ayé gbà débi pé rọ́bìtà náà gbà á, torí nǹkan kan kọ́, àtijọ́ gégùn fúnra wa. Èmi pẹ̀lú Yunusa, ó ti sọ pé mi ò nípa kankan nílé ayé, ẹni tí ọ̀já mọ̀ nǹkan kan nínú ayé. Mo ti sọ fóun náà wípé gbogbo ibi tó bá ti bọ́ sí, ṣiṣẹ́ ṣiṣẹ́ ní ọmọ ṣe, torí pé orí òdodo ni mo wà. Orí òdodo tí mo wà náà lọ́lọ́run ṣe. Orí múmbàrí ló ti sọ̀nà, kì í ṣe níbòmíì tẹ́tẹ́ máa ń já pẹ̀lú Yunusa. Orí múmbàrí ní battle ring rẹ̀, ibẹ̀ ló ti sọ mí lórúkọ ṣùgbẹ́ṣùgbẹ́ tí wọ́n gbà kálẹ̀ káàkiri. In the first place, mi ò kákúnná torí pé kì í sorúkọ mi ló ń jẹ́ bẹ́ẹ̀, but for reference láti pé ká lè bá àmọ́ pé kò èmi náà ló ń bá yókè ṣùgbẹ́ṣùgbẹ́ ìtàláwà ìtàláwà ṣùgbẹ́ṣùgbẹ́ ìtàláwà. Mo sọ́dọ̀ onímọ̀ lọ́wọ́, kò jẹ́ kó dà mí láàmú torí MC lòun, torí pé kó lè bá àríbi kó àwọn àáfàá lẹ́rú ló fi lórí kọ́ linguistic in Arabic.
Ló fi lọ rèé kọ́ èdè. Ọlọ́rẹ̀ẹ́ kọ́ èdè ni, kìí ṣe òfin àti àwọn ìlànà tá à ń lò fún Islam kọ́ lọ́lọ́rẹ̀ẹ́ kọ́ èdè ni, torí kó ló bá mọ relate ọ̀rọ̀ sáwọn èèyàn tó bá ti dójú agbo, torí MC ni ìfìbàjẹ́ tó béèrè wò, MC ni Yunusa. So linguistic yẹn tó lọ rèé kọ́ ń ló fi padà kó wọn lẹ́rú nílùú láàrin àwọn èèyàn títí ẹ̀, tó fi di pé wọ́n fi padà fi ṣe ìmáàmù Àdìáwù láti ibẹ̀ tó wọ́n fi gbé lọ síbi ìpòrò Aké àǹkó. Gbogbo àwọn ibi tó gbé ti ń jẹ ìmáàmù, ọmọ ìlú ní máa jẹ́, àjèjì ò ní jẹ́. Tí èyí tó fi kúrò ní Àdìáwù àti jíjẹ gbogbo ẹ̀, kò sí èyí tó jẹ tí kò ní problem nínú. Ẹ tún lọ rèé béèrè tí mò ń sọ fún yín yìí. But kí ló fà á ti tògbómọ̀ṣọ́ tó fi lé kankan kan ni pé a ti pariwo tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé tọ́rọ̀ yìí bá dá èdè kan, yóò jagbára àwọn tí wọ́n ń pọn lọ. Wàláì, ọ̀rọ̀ yìí ti jagbára àwọn tó ń pọn lọ. Summa billahi allazi la ilaha illa huwa, ogun sàn sàn náà gbé wọ ilẹ̀ Yorùbá. Ẹ̀yin Yorùbá, à ń bẹ̀ yín ní gbogbo ibi tá a bá wà lágbàáyé, ẹ fi ojú sọ̀rọ̀ ìlú Ògbómọ̀ṣọ́, kẹ́ wo ibi tí ń lọ. Gbogbo àwọn tó ń kígbe Yorùbá Nation, Yorùbá Nation, tó ń kígbe Awíkóńkó, gbogbo nǹkan nǹkan, ẹ padà béèrè pé kí là ń sọ ọ́ lọ, kí là ń sọ ọ́ bọ̀ tẹ́ fi ń gbé Gúnmi wá sílùú. Kí la sọ lọ, kí la sọ bọ̀? Mo rò pé mo ti clear àárín yẹn. Kábíyèsí òpó ń bá fa ọ̀rọ̀ ìmáàmù wọn jọ ń fà lọ́wọ́ ní kóòtù. Ẹ má wé mọ́ kábíyèsí lẹ́sẹ̀ tẹ́ fi mọ̀ pé contempt of court èmi wọn náà ti yọ gbogbo nǹkan tí Kúnlé Sanni ń wí yẹn. Ọmọ ọ̀dọ́ àwọn Fúlàní ni tán fẹ́ gbalẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni, ọmọ ọ̀dọ́ wọn ní tán fẹ́ gbalẹ̀ Yorùbá. Ẹ béèrè lọ́wọ́ Kúnlé Sanni ní gbogbo years rẹ̀ tí fi ń serve, tó fi ń ṣe pẹ̀lú ọ̀rọ̀ Islam, tí fi ń ṣe pẹ̀lú ilé Haúsá, tí fi ń ṣe, ẹ sọ fún wípé ìdàgbàsókè wo ló gbé bá ọ̀rọ̀ ẹ̀sìn Islam nílẹ̀ Yorùbá. A fẹ́ gbọ́ ìdàgbàsókè tó gbé wá fún ẹ̀sìn Islam nílẹ̀ Yorùbá. Gbogbo oyè tán fara tán fira wọn jẹ, tán fi gbogbo ẹ ṣe torí pé kẹ́lẹ́ bá a máa fáwọn èèyàn jẹun ni. Àwọn ọmọ tí wọ́n dà ní society, àwọn ọmọ wọn dà láàrin ọ̀rọ̀ ẹ̀sìn, tá lè bá sọ pé àwọn bàbá kọ́ àwọn ọmọ, ó sì jáde lára àwọn ọmọ. Kí ló dé tẹ́ ẹ forí àwọn ìyàwó àtàwọn ọmọ yín pamọ́, tẹ́ wọ́n ń retí pé àwọn ìdílé kọ̀ọ̀kan kan lọ rí mọ́ ọjà kan mọ́ larí mọ́ra wọn kan máa kú lọ? Torí pé gbogbo yín lẹ ti ní code, torí pé gbogbo yín lẹ ti ní code. Nínú code tán fún yín, tó bá ti délẹ̀, ẹ ti mọ nǹkan tẹ́tẹ́, ẹ ti mọ ẹni tẹ́ pè tí wọ́n gbé yín kúrò láàrin àwọn èèyàn tẹ́ bá dá wàhálà yẹn sílẹ̀. So nípa títí yẹn, bó ti ṣe rí nìyẹn. Yunusa ọba rọ́bìtà ṣe láti bẹ̀rẹ̀ tẹ̀pẹ̀pẹ̀pẹ̀pẹ̀pẹ̀. Gbé àwọn ọmọ títí yín, ẹ̀yin gbé wọn pamọ́, ẹ̀yin gbé bí pamọ́, ẹ bẹ̀rẹ̀ sí máa fọ̀rọ̀ títí yín láti fẹ́ máa fi cause problem fún wa nílẹ̀ Yorùbá. Ibo la fẹ́ báru eléyìí dà? Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń sọ níparí fídíò yìí, màá fi ohun ẹ̀rọ Ọlọ́run bá kan tá a ṣe ní audio video, màá fi ránṣẹ́ sí orí lórí bí lẹ́yìn bàbá. Ẹ fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ kẹ́ ẹ fi gbọ́. Mo fi Ọlọ́run ọba aṣáájú ẹ̀dá, mo fi búra fún yín, ọ̀nà ibi tó wà jìnnà síbi tí mo wà. Ọ̀rọ̀ tí ó sọ yóò dàbí ẹni pé mi rẹ̀ jọ jókòó, àjọ jókòó sọ ni, torí pé ẹni tá à ń wí yìí, ẹni tóun náà gbélé Haúsá ni, tó mọ bí nǹkan ti ṣe ń lọ. Ẹ wá jẹ́ ká béèrè lọ́wọ́ Kúnlé Sanni, ìdàgbàsókè wo lẹ mú wá fún ẹ̀sìn Islam ní ìlú ilẹ̀ Yorùbá káàkiri? Ẹ fi wípé wọn ò ní ìdàgbàsókè ní North. Bí wọ́n ṣe ń fún wọn lówó tó bẹ́ẹ̀ náà fi empower àwọn ọmọ wọn pé lágbáyà ṣiṣẹ́ ìṣiṣẹ́, ìkọ́kéwì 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 náà ní gbogbo ìkálẹ̀ káàkiri. Títí yín ẹ̀ fi ra mọ́tò bọ̀gìnì bọ̀gìnì láti máa fi dẹ́rù bá àwọn èèyàn nígboro, láti máa entice àwọn èèyàn káàkiri ni. Mo rí fídíò kékeré kan tẹ́nìkan send sí mi láàárọ̀ yìí nísìn tí mo ní kẹfẹ́ wo, kò ju ṣẹ́jú kan lọ. Mo fẹ́ kẹ́ wo fídíò yẹn.
Fídíò tẹ̀ ń wò yìí, igi ogun lọ́wọ́ jọ wọnú mọ́tò tó wọ́n báyìí náà cover ara wọn pẹ̀lú Yunusa. Ẹ wo orú ọlọ́pàá tó ń fi gbéra wọn kálẹ̀ káàkiri. As alleged, ẹ tẹ́ bá gbọ́ díẹ̀ díẹ̀ lábẹ́nu, ẹ mọ̀ pé ẹ rí wa mọ́, ẹ fẹ́ ṣe bẹ́ẹ̀ ni pé ẹ mọ̀ wá mọ́ ní ìsìn. Àwọn nǹkan jáde lábẹ́ fídíò yẹn, torí pé bó ti ṣe rí nìyẹn. Tán máa ń sáré kan débì kan, tán bá ti débẹ̀ tán, life àwa, that is ẹ̀mí àwa tá a jẹ́ tálíkà òde, àwọn tẹ́ rò pé ń fi ń sa síwájú pé lágbájá ní ọjà síwájú fún yín, gbogbo wọn pátápátá náà ti múlẹ̀. Bàbá Mudirul Markaz, abẹ̀yìn, ẹ lo ohun tí Ọlọ́run fún yín ní agbára bẹ́ẹ̀ tí ṣe ń lò ó bọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ tó ń bá wa lò ó pẹ̀lú tìgbàlódé. Wọ́n ti gbógun ti ilẹ̀ Yorùbá látara yín o, torí pé ẹ ò gbà ká máa ṣe ẹrú àwọn nǹkan tí wọn ò bá ké tó nínú kéwú tẹ́ ẹ fi ń fún ṣe àlàyé fún wa pé eléyìí ṣe, eléyìí ò ṣe, ló jẹ́ ká máa gbé jáde. Ìtalára kíní yẹn ń bẹ lára àwọn Kúnlé Sán, nítorí àwọn làwọn ń pera wọn ní nǹkan láàrin àwọn Haúsá lọ́hùn. Nígbà tó rí pé ó ti wá expose pé wọn ò já mọ́ nǹkan kan ní ìsìn, wọ́n ti ń lọ rèé lùdí àpò pọ̀ pẹ̀lú àwọn tó lè dógun lẹ̀ nílùú. Báwo ni gbogbo àwọn Boko Haram, ISWAP, nǹkan kan, báwo ló ṣe délẹ̀? Gbogbo àwọn orúkọ tẹ́tẹ́ táwọn wí fún yín yìí, à ń wí ni, kì í ṣe pé bóyá torí pé àwọn à ń fi ń ṣe ìbàjẹ́ kankan fẹ́nì kankan bọ̀, torí pé a fẹ́ à ń fi ń ṣe ìṣọ́ra fún ilẹ̀ tiwa nílẹ̀ Yorùbá, tí wọ́n mọ̀ tí a tara ẹ̀sìn fi wọ Yorùbá lára láti lọ rí kógun jàlú èyí tí wọ́n ti lé tẹ́lẹ̀ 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 tí wọn ò rí, tí wọ́n wá fi ti tẹ́lẹ̀ yìí tó fi wá fẹ́ mọ̀ ṣe. Mo bá kíní kan pàdé lórí platform wa, mo fẹ́ ka kíní yẹn jáde fún wa. Tí mo bá kà jáde fún wa sórí kẹ́lẹ́ bá a mọ ibi tá à ń lọ, ẹ rí pọ́rọ̀ yẹn jọra wọn pẹ̀lú nǹkan tá à ń ti ń bá bọ̀ pẹ̀lú eléyìí. Ó ní the Salafia sect, bó ṣe pé ní headline rẹ̀, bó ṣe ó ní "A wake up call to Southwest government and religious authorities against another terrorist group." Àwọn agbóbó ṣe wé, wọ́n ń pèpè ní fún àwọn agbófinró àtàwọn tó bá wà, àwọn aláṣẹ ìjọba, láti pé kán dákun kí wọ́n múra gírí lórí àwọn agbésùmọ̀mí kan tó fẹ́ bẹ̀rẹ̀ sí kóra wọn jọ ní ilẹ̀ Yorùbá, láti pé ká lọ rẹ̀ ṣọ́ra pẹ̀lú rẹ̀, kó má jẹ́ nǹkan tí ó fa ogun láàrin ara wa síra wa. Àwàdà la pé. Ẹ wo tí ń ṣẹlẹ̀ ní Kwara, wọ́n ti wọ gbogbo Kwara lọ́kọ̀ọ̀kan káàkiri. Ẹ wo tí ń ṣẹlẹ̀ níbẹ̀ káàkiri náà, ti wọ gbogbo gbèríko kálẹ̀ káàkiri. Ọ̀rẹ́ mi kan bẹ àbí ní mọ́sálásí ibi tí mo gbé ti ń ṣe ní Zawi àbí tí mo wà, ibẹ̀ la gbé ti ń ṣe kíní lọ́wọ́ tó ti ń pè wọ́n látòkò wọn pé àwọn bandit ti wọ̀ lù ó, kódà wọ́n ti kó àwọn èèyàn 10, wọ́n ti kó wọn lọ. Níjọ́ náà ara wa shock nínú mọ́sálásí náà ṣe ó kọ̀rọ̀ tí jẹ́ náà ṣe conference call, bóò láṣìṣe, bóò láṣìṣe dó wọ́n ní wọ́n rí wọn gbà padà bọ̀ towótowó towótowó ní side Òmùpó ń bẹ̀, ní side wọn. Orúkọ ìlú yẹn ló sápá mi lórí lẹ́nu ọjọ́ 3 yìí ni tí wọn ò ronú sùn ní ìsìn. Àwọn ọmọ ìlú gan tán wà nílùú wọn òlùlù gbé àtàwọn tó rí ibi tán lè sáré lọ, irú bọ́n ṣe ń bi náà nì. Àwọn ilé wa ní àwọn ń pèpè fún ìjọba ní South West. Wọ́n ní the Salafia Wahabia sect had among the Southwest Muslim scholars formulate an association which they had invited their brother, the chief negotiator of the deadly terrorist group bandits Boko Haram and ISWAP terrorizing the northern region, Sheikh Dr. Ahmad Gumi, who the Southwest Religious Affairs alleged to threaten the religious tolerance in Southwest. Ẹgbọ́n nǹkan tí wọ́n wí nísìn, àwọn tá a lápá ọ̀pọ̀ yìí tí wọ́n bẹ̀rẹ̀ sí mọ́ lọ rèé ṣe pẹ̀lú àwọn bandit àtàwọn tá a rí ní gẹ́gẹ́ bí àwọn terrorist yìí, tá à ń gbàdúrà pé kọ́lọ́mbà kọ́mọ̀jẹ̀ kan rí wa wọ̀ láàrin ilẹ̀ Yorùbá.
Àwọn kan wá kóra wọn jọ, wọ́n wá lọ rí invite Ahmad Gumi wípé kí Ahmad Gumi kó máa bọ̀ wá, fẹ́ bá wọn fi ìfilọ́lẹ̀ ọ̀rọ̀ ẹ̀sìn àbí àtìlẹ́yìn lórí ọ̀rọ̀ ẹ̀sìn. A ò mọbi tó gbé ti wọ́ lọ́dọ̀ wọn tó yẹ pé irú àwọn eléyìí ni wọ́n lọ rèé pè wá pé kó wá bá wọn ṣe kínní àtìlẹ̀ wá tẹ́lẹ̀tẹ́lẹ̀ gan sì ní. Ọkùnrin yìí ti ń sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ láti máa sọ fún wa wípé àwọn mùsùlùmí ilẹ̀ Yorùbá kálọ̀rí sọ́ra wọn, àwọn kan fẹ́ bá àárín wọn jẹ́, wọ́n fẹ́ ṣe kínní, wọ́n sàn wọ́nà kan fi wọlé sí wa lára. Ọkùnrin yìí náà ní mọ́ lọ́jọ́ ní agbódegbà tó yẹ pé tá bá gbé lágbájá, tá bá fẹ́ mówó lọ, òun náà síwájú, òun ní agbẹnusọ fún gbogbo àwọn onísùmọ̀mí, gbogbo wọn pátápátá, òun náà ní bá wọn ṣe pẹ̀lú àwọn bandit àti terrorist yìí. Látàrí bẹ́ẹ̀, kẹ́ ẹ lè bá a mọ̀, ọkùnrin Gumi yìí lọ rèé ṣiṣẹ́ hajj. Bó ṣe ń land báyìí ní Saudi, bẹ́ẹ̀ náà wọ́n sọ pé plane míì tó bá fẹ́ kú ní Saudi kó máa gbé padà lọ, kò gbọdọ̀ ṣiṣẹ́ hajj. Èyí lọ́dún tó kọjá. Eléyìí ṣe bójúbójú torí ìwà terrorist wọ́n ti mú rí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Arákùnrin yìí tó ń tẹnu rẹ̀, ẹ wá lọ pé ẹni kọ́ máa bọ̀ wá. Their meeting was called as a matter of emergency, allegedly to wage religious war against Mudiru Markaz Sheikh Habibullah Adam Abdullahi Al-Ilori and the League of Imams and Alfas in Yoruba Land, Robitat, regarding the Imamship of Ogbomoso land. Wọ́n gbé ogun yìí ni látàrí wípé wọ́n fi gbógun ti baba Mudiru Markaz lórí tí ń lọ ní ilẹ̀ Yorùbá. Wọ́n fẹ́ ti àtàrà ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, ìmáàmù Ògbómọ̀ṣọ́ wọlé sí ilẹ̀ Yorùbá lára, léyìí tó ṣe pé a ti rí bẹ́ẹ̀ torí pé Yunusa ti bẹ̀rẹ̀ sí máa lọ rí pòyà àwọn north láàrin ọdún yìí nìkan. Ó ti lọ síbẹ̀, ó ti fẹ́ẹ̀ tó bí ẹ̀mẹ́rin àbẹ́ẹ̀ márùn-ún officially tí gbogbo atari tá a mọ̀ tó ń fi Ògbómọ̀ṣọ́ lẹ̀ láì gbọ́ Haúsá. Kí náà lọ rí negotiate pẹ̀lú wọn? Kí ni wọ́n lọ rí sọ? Àwọn eléyìí wọ́n sọ pé we call for an immediate intervention of the government and religious leaders in Southwest to swiftly intervene and as a matter of urgency restrict the free movement of Sheikh Gumi in Southwest and dissolve the ongoing Southwest Salafia Wahabia Conference and declare this set as group of particular and declare this set as group of a particular concern. Wọ́n ń pèpè fún ìjọba ilẹ̀ Yorùbá pátápátá àti gbogbo àwọn agbófinró láti pé ká gbé òfin jáde léyìí tí ó nípọn láti lè máa fi sọ Gumi pẹ̀lú gbogbo ibi tó bá ń wọ̀ sí àti àwọn nǹkan tí bá ń sọ àti nǹkan tí bá ń ṣe, torí pé nǹkan kan kọ́ láti pé kí wọ́n tún jẹ́ kí wọ́n mọ̀ pé àwọn ẹgbẹ́ tí wọ́n dárú tán dálẹ̀ tán ṣe yìí, kí ìjọba kọ́kọ́ fún wọn pé ìjọba ò lè fún wọn ní ààyè nǹkan tó fẹ́ máa ṣe nílẹ̀ Yorùbá. It is important to note that this Salafia Wahabiyas and terrorist negotiator Alhaji Gumi has been banned from performing 2000. Mo ti sọ yẹn síwájú wípé wọ́n ban ẹ̀wọ̀n òjò kó ṣe hajj tètò kọjá. Therefore, we fear the conference outcome of this group people, as their outcomes may turn out to be an internal threat to the peace and harmony we have been enjoying in Southwest region, all in the name of religion. Gbogbo tí ń bà á lẹ́rù pẹ̀lú nǹkan tẹ́ táwọn kìíní ń ṣe ni pé à ń bẹ̀rù pé tí a ò bá mójútó ọ̀rọ̀ yìí, ìparí ìpàdé àwọn kìíní yóò jẹ́ à ń kọ́ni ní ẹ̀kọ́ síra ẹni láàrin ara wa, àlàáfíà tó ti wà láàrin ilẹ̀ Yorùbá tí ó fi wá di fíafíà, tí ó fi wá jẹ́ problem fún wa. Ńlá ẹni pèpè tí ẹni tó kọ́ kínní yìí tó wí. Ó ní Islam is a religion of peace as portrayed by Prophet Muhammad sallallahu alaihi wa sallam. However, the Wahabiyya sect are the invented ideology that is rooted to extremism, which leads to terrorism in Islam. Wọ́n ní ẹ wo Islam ẹ ṣe rí yìí, ẹ̀sìn àlàáfíà ni, ṣùgbọ́n ṣe ráwọn Wàhábíyà Sàlàfíà sí àwọn náà sọ di ẹ̀sìn pánkeke tán mu ní líle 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 líle, ọwọ́ náà ọwọ́ náà, gbogbo tó bá fẹ́ ṣe ọwọ́ náà ọwọ́ náà, gbogbo wọn ò tiẹ̀ rálìjẹ́ náà ìrùpọ̀n rí kọ́lọ́ àlìjẹ́ náà rí.
Nínú ọ̀rọ̀ tó máa ń sọ, iná yìí, iná yìí, iná yìí náà sáá inú wọn ń dá kalẹ̀. So nígbà tó wá dé stage yẹn lórí pé ẹbẹ iná wọ̀ náà ni iná kù sọ tẹ́yìn lẹ́ bá ní ẹ lọ́ọ̀rẹ́ fi mí sí lọ́rùn ìṣe títí yín. Gbà tó wá rí pé wọ́n á rí pé ó ti dé stage yẹn náà, wọ́n á fẹ́ kan wá padà wá lọ rèé di àwọn onísùmọ̀mí náà, fẹ́ kan wá di àwọn bandit náà, fẹ́ kan wá di terrorist. Àwọn gangan ni tí kì í ṣẹlòmíì. Wọ́n ní we urge the rightful authorities in the southwest look deeply into this matter as a matter of urgency. À ń rọ̀ yín ni ní gbogbo ilẹ̀ Yorùbá pátápátá ní pé ẹ tètè bá wa mójútó ní kinní ní kíákíákíá kó tó di pé wọ́n padà wá wọlé sí wa lọ́nà tí kò ní dáa. Àwọn rọ̀ wá gẹ́gẹ́ bí n tí mo ti mọ sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tẹ́mi Zubair Muhammad Taofik mọ̀ pariwo sí pé aláàrínà rí nǹkan tí wọ́n ń ṣe. Wàláhì lazim sọ́bì láìlẹ́sí láìláì láwọ́ àrínà rí nǹkan tí wọ́n ń ṣe. Ń tá a fẹ́ pẹ̀lú wa ni wípé ẹ jẹ́ ká gbìyànjú kárí wípé a ò gbà wọ́n láyè rẹ̀. Ọ̀rọ̀ títù Ògbómọ̀ṣọ́ ni wọ́n fẹ́ wọlé sí wa lára l'Ógbómọ̀ṣọ́. Àánú nǹkan tó ń ṣe mí jù ni pé inú yàrá kan ṣoṣo ni wá l'Ógbómọ̀ṣọ́. Gbogbo àwọn tí wọ́n ń kún wọn lọ́wọ́ nǹkan tó fẹ́ máa ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, tó ń kó àwọn sún Kúnlé Sanni, Kúnlé Sanni ọ̀rọ̀ yọ kàn wọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tó bá lóun alága OMC kíní kankan kẹ́ jẹ́ kémi pẹ̀lú yín kẹ́ jẹ́ kájọ bí wàrà lé ìgbókè. Bẹ́ẹ̀ ni a ò kọ́ fún wọn kọ̀sẹ́ńtẹ́nì kankan fẹ́ fi kíní yẹn ṣe. Àmọ́ ẹbí léèrè pé ṣé lónìí lọ́rọ̀ Ògbómọ̀ṣọ́ ti bẹ̀rẹ̀? Ẹbí léèrè pé ipa mélòó ló kó nínú rẹ̀ tẹ́ ẹ bá ṣalábòsí, tẹ́ ẹ bá ṣalábòsí, tẹ́ ẹ bá ṣalábòsí, ipa mélòó ló ti kó nínú rẹ̀? Kápẹ́ mo kópa báyìí, mo kópa báyìí, ṣùgbọ́n ó ń ṣe meeting pẹ̀lú àwọn tó jẹ́ pé wọ́n fi ń dà lúrú, búra, ṣépè jáde. Tó o bá gba owó lórí tá à ń sọ yìí as alleged, tí o bá wá gbowó nínú rẹ̀, ìṣesí rẹ̀ ti fi hàn wípé ó jọ bẹ́ẹ̀. Òun ṣe conclude tó fi wá dé pé ọ̀rọ̀ ọlọ́rọ̀ ò fi wá débi pé òun fi wá ń bú Mudiru Markaz. Kí la sọ̀rọ̀, kí la sọ bọ̀dọ̀ ìpẹ́ nìkan lágége, ẹnu ẹ wọ̀ ń gbẹ́. Kúnlé Sanni, ẹnu rẹ̀ wọ̀ nínú ìgbẹ́. Àǹso òbí mi lọ́mọ ipò bọ̀dá ni. Tẹ́ ẹ bá sì kọjá ààyè rẹ̀ yẹn mọ́ sọ bọ̀dá mo tijú yín. Tẹ́ ẹ bá pé mo tijú yín, bá sọ pé ẹ gọ̀, kì í ṣe ewu. Ìtìjú wà ń bẹ̀ ni. Tí ò bá sí ìtìjú ń bẹ̀, máa sọ bọ̀dá ẹ gọ̀, kò tẹ̀ ní sí ẹ ó gọ̀ ni. Àpọ́nlé ló sì ń wà ń bẹ fún yín. Ìntẹ́ ṣe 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 tẹ́ fi dẹ́ tẹ́ wà lójú kan náà, ṣé kò tó kẹ́ ẹ bẹ lọ́wọ́n ọba rẹ̀ pé ìwọ̀nba tó kù tẹ́ fẹ́ fi ṣèlé ayé kẹ́ rí dáadáa fi ṣe, tẹ́ wá lajúlẹ̀ tẹ́ fẹ́ fi dá wàhálà lẹ̀? Ẹ̀yin Ìbàdàn, àwa ti mọ̀ tipẹ́tipẹ́ bí irú àwa yìí tí mo sọ fáwọn èèyàn wa, àwọn ni wọn ò gbọ́. Ìjọba amúnisìn lẹ́ ń fi wá ṣe, òṣèlú lẹ́ ń fi Ìsìláàmù ṣe. Gbogbo àwọn tẹ́ fún lóye nílùú Ògbómọ̀ṣọ́, ẹ fi gbà tọwọ́ wọn ni. Ẹ búra tẹ́ bá gbà tọwọ́ wọn, ṣe é fún wọn ṣe. Bí nǹkan Ògbómọ̀ṣọ́ ṣe ń dàrú tó, ṣé kò yẹ kẹ́ ẹ dá padà sọ́dọ̀ wọn pé ẹ̀yin yìí o, a làákàyè wà fún ẹ la fi fún ẹ lóye yìí, tàmọ̀dó ìmọ̀ wà fún ẹ la fún ẹ lélẹ̀, kíní agbára tó níní lágbájá bó ṣe rìn tó ní ńlọ fàtà fi fún yín la fi fún ọ lóye yìí. Ebe tó ti taari atẹ́rẹ́ wá sóògbómọ̀ṣọ́ tó wá síbi tafsiri mufti títí sọ pé tí ẹ bá yẹ pé torí nǹkan tó wà nílẹ̀ nísìn, ẹ ti ṣetán láti fẹ́ fún AIG náà lóyè lógbó nìbàdàn. Àwọn ètò ẹ fún l'Ógbómọ̀ṣọ́ ṣe fún wọn níṣẹ́ ṣe nǹkan tó lọ rí dìtẹ̀ yẹn. Wọ́n sọ̀rọ̀ tà sọ̀rọ̀ lẹ́kọ̀ọ́, wọ́n sọ̀rọ̀ tà sọ̀rọ̀ lẹ́kọ̀ọ́. Láti Ìbàdàn náà lẹ́tí fún òun ránṣẹ́ ẹ̀ kí ni yọ̀ tẹ́yìn lọ́rùn, kí ni yóò ṣe tẹ́yìn lọ́rùn? Nǹkan tẹ́yìn gangan tẹ́ ẹ̀ rí ṣe fún fúnra ara yín, ẹ ti ṣe fún Yunusa. Mélòó lọ́mọ ọ̀pọ̀lọpọ̀ ẹni tó wà níbàdàn gan ni òní òrójú yín rí ni ò dá yín mọ̀. Ọ̀rọ̀ Yunusa ní ìsìn ó ti jẹ́ kọ́ mọ Yunusa nìbàdàn. Wọ́n fẹ́ ṣe, ẹ fẹ́ ṣe mòlídìí, billboard lẹ́nu ọ̀rẹ́ ṣe billboard nílá, advert lẹ́ ń gbé kálẹ̀ káàkiri gbogbo junction tó wà nìbàdàn lẹ́fẹ̀ẹ́ gbé billboard yẹn sí torí pé ẹ fẹ́ ṣe mòlídìí. Mòlídìí ó jù bẹ́ẹ̀ lọ pàpà, but ọ̀nà tẹ́ gbé rìn, ẹ wọ́n lọ rí ṣe billboard fún Yunusa kẹ́lẹ́ bá mọ̀ pé ẹni tẹ́yìn pẹ̀ lẹ́yìn kálẹ̀ káàkiri ni ọmọ àlè lẹ́yìn pẹ̀ kálẹ̀ káàkiri. Òkú ọmọ lẹ gbé dání tẹ́ da tùrà ilé sí lọ́wọ́.
Òórùn rẹ̀ ti ṣetán láti jáde, ó ti jáde báyìí. Gbogbo ibi tó bá wù kẹ́wùkẹ́ mọ sáré kálẹ̀ káàkiri, àtúbọ̀tán wàláì ọ̀rọ̀ Anabi Muhammad sallallahu alayhi wa sallam náà ní í ṣe yìí. Àwọn ẹlòmíì ò ti mọ ṣe dáadáa bọ̀, ṣe dáadáa bọ̀, tó bá ti dìgbà tó bá ti fẹ́ wọlé báyìí, aburú lẹ́ẹ̀bà lọ́wọ́ wọn. Kí ni ká ti wá wípé àá gbogbo bẹ́ẹ̀ ṣe pọ̀ tó yẹn sí làákà yín náà wá yòrò nítòótọ́ ni? Abájọ tí Saheed Shittu ti fi ń wọ̀nyí lépè. Fídíò tí mo rí Saheed Shittu ti fi ń wọ́n èpè nítòótọ́, èpè yẹn lọ bẹ́ẹ̀ gbàjọ pé ń bá yẹn wí bọ́tọ̀ mímí tún sàmì nítorí mo mọ̀ pé àwọn tépè yẹn bá lára yín ló pọ̀. Ẹ̀yin tó jẹ́ pé èpè yìí yóò bá lára yín ló pọ̀, àwọn alábòsí tó jẹ́ pé wọ́n fi yín tẹ́lẹ̀ náà, ẹ̀yin lẹ́pọ̀ nínú rẹ̀ tẹ́ ń wá ìṣubú fún ìlú Ògbómọ̀ṣọ́. Ògbómọ̀ṣọ́ ò ní ṣubú o, Ògbómọ̀ṣọ́ ò sì ní dàrú pẹ̀lú ògo Ọlọ́run Ọba. Ẹ lajú yín lẹ̀, sì la etí yín lẹ̀ lẹ́yìn bàbá yìí tí ẹ bá yẹ pé ẹ fẹ́ ní àtúbọ̀tán tó dáa. Ẹ la ojú yín lẹ̀, ẹ la etí yín lẹ̀ tí ọmọkùnrin yìí fi ń sọ fún yín pé a jókòó lórí gun powder, anytime ló lè explode. Ẹ wo fídíò yìí.
Gbogbo àwọn tẹ́ ẹ bá wá mọ̀ tẹ́ ẹ jọ jẹ́ orí adé ọrùn lẹ̀kẹ̀, Ògbómọ̀ṣọ́ ṣe wà yìí, Ògbómọ̀ṣọ́ wà lórí gun powder, ó dẹ̀ lè explode anytime. Little strike, ó máa explode wẹ̀. Gbogbo wa dẹ̀ ní kò sí ẹnì kankan tó lè sọ pé tó bá ṣẹlẹ̀ wọ́n mórí bọ́. Torí ẹ̀, ó kàn yín, bàbá kábíyèsí, ó kàn yín kódà rẹ bá ní.
Ṣé bí ilẹ̀ tí rí òun ẹ tún ṣẹ̀ṣẹ̀ rí ni, abẹ́ ẹ̀ ti gbọ́ bẹ́ẹ̀ rí ni? Ṣé kò tọ́kẹ́ sá fún un? Wàláhì, Yunus kò sọ́wọ́ gbogbo yín náà lásìkò papọ̀ yín mọ́. Ẹ sá irú eré tẹ bá fẹ́ sá, Ọlọ́run balẹ̀ ń bájà, kì í ṣèmi Zubairu Muhammed Taofik. Níjọ́ tí mo fi bẹ̀rẹ̀ náà, ẹ má dá lóhùn, wèrè ní ẹ̀kọ́ mọ́ tí ń sọ kíní kankan kan, ẹ kíní kankan kan, ẹ kíní kan, ibi ló ń pa, kò ní tó fẹ́ ṣe ara ẹ̀ nìkan ṣe ni kíní kankan kan. Ẹni tí òun mọ bí mo ṣe ń bá gbèsè ayé bọ̀, ó dẹni tó náà bẹ̀rẹ̀ sí mọ wọn tó ṣì ètò ọ̀ranù sólúwa rẹ̀ lára. Ibo ló já sí ní ìsìn? Ṣé gbogbo ayé ò ti rí ìyẹn gan? Kò tó yẹ kẹ bẹ̀ ṣé ìyẹn gan kò tó yẹ kẹ bẹ̀rù Ọlọ́run ọba? Ìyẹn gan ṣé kò tó yẹ kẹ ronú pé ọ̀rọ̀ yìí ọmọ fẹ́ dàbẹ́ ni, ọmọ fẹ́ dàbẹ́ pé kí ni ọmọ rí bẹ́ẹ̀ ní tòótọ́? Ẹ̀yin ara wa, wọ́n ti fẹ́ gbọ́ àwọn terrorist wọ̀lú, wọ́n ti fẹ́ kógun já ilẹ̀ Yorùbá. Kọ́lọ̀ wa wọlé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam kó gbé wa jẹ́rí wọn. Mo fẹ́ kẹ́ gbọ́rọ̀ tí brọ́dà mi yìí sọ lórí platform tí mo convert sí audio video yìí, kẹ́ bá wa gbọ́.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا صراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. اللهم صل على سيدنا محمد الفاتح لما خلق والخاتم لمن سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدر ومقدار ياسين. سبحان ربك رب العزة عما يصفون. سلام على المرسلين والحمد لله رب العالمين. Mo kílèdè ọ̀rọ̀ mi lórí àkọlé yìí torí pé ohun tí mo fẹ́ sọ, ohun tó jọ mọ́ ohun tí wọ́n kọ yìí ni. A dúpẹ́ fún Ọlọ́run Ọba, a tún dúpẹ́ fún Ọlọ́run Ọba, a tún dúpẹ́ fún Ọlọ́run Ọba. Gbogbo àwọn tó bá yẹ pé wọ́n rántí, mo sọ àwọn ọ̀rọ̀ kan ṣáájú nípìnlẹ̀ nígbà tí a ṣẹ̀ṣẹ̀ dá ìkànnì yìí sílẹ̀ lórí ọ̀rọ̀ ìmáàmù ìlú Ògbómọ̀ṣọ́, tó jẹ́ wípé mo ní ó ní dimension tó pọ̀. Ọ̀kan nínú rẹ̀ làwọn tí wọ́n fẹ́ fi lò ó láti wọ ilẹ̀ Yorùbá, tó jẹ́ pé tí ń ṣẹlẹ̀ ní òkè Ọya yóò fi ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá. Àti sọ sí àti pàkíyèsí wa nígbà náà.
Àwọn tó ń ṣẹlẹ̀ ní ìsinyìí, ó ń fi ohun tá a sọ ńgbà náà, ó ń fìdí ẹ̀ múlẹ̀ yìí pé àlàáfíà tí ń jọba nílẹ̀ Yorùbá ní ìsinyìí, the relative peace we are enjoying in the southwest. Hey, ẹni tó bá létí kó gbọ́. À ń pe àkíyèsí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá láì fi ti ẹ̀sìn ṣe, àwọn gómìnà ilẹ̀ Yorùbá, àwọn alágbára ilẹ̀ Yorùbá, ọkùnrin, obìnrin, ọmọdé àti àgbà, ó ń bọ̀ lókè, ó ń bọ̀ lókè. Hey, ó ti ń súnmọ́ wa pẹ̀lú àwọn nǹkan tí ń fi ojú hàn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Kò yà wá kan lẹ́nu, ṣùgbọ́n ó jẹ́ ìyàlẹ́nu kó jẹ́ wípé Ahmad Gumi àtàwọn bírú wọn bírú wọn tí a mọ ipa tí wọ́n kó, tí wọ́n ń kó lọ́wọ́lọ́wọ́ nínú wàhálà tí ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lónìí lápapọ̀, èyí tó jẹ́ pé ó bẹ̀rẹ̀ láti òkè ọya, ó ní àwọn kan wá ń pè wá sílẹ̀ Yorùbá kí wọ́n á bá wa dá sí ọ̀rọ̀ ẹ̀sìn nílẹ̀ Yorùbá. Ìmọ̀ràn gbé kalẹ̀, ṣùgbọ́n àwọn tí mo fẹ́ sọ yìí, ẹ dákun, àwọn kò mú òkun tó wà ń bẹ̀ kí á kíyèsí, kí á sì gbégbèsè lórí rẹ̀. Ohun tí ń ṣẹlẹ̀ yìí kì í sọ̀rọ̀ ìlú Ògbómọ̀ṣọ́ nìkan, gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀ ni. Ẹ jẹ́ kí a ṣe àlàyé díẹ̀ lórí ẹni tí Gumi, Ahmad Gumi jẹ́. Ahmad Gumi yìí, Ahmad Gumi yìí, ọmọ àáfàá àgbà kan, àlùfáà ńlá kan ní Àríwá ni à ń pè ní Abubakar Mahmood Gumi. Abubakar Mahmood Gumi tó jẹ́ Grand Kadi Àríwá nígbà ayé àwọn Sàdáúná ni. Abubakar Gumi pẹ̀lú ọkùnrin kan tó ṣiṣẹ́ ológun, tó ṣe àáfàá nínú iṣẹ́ ológun tí wọ́n ń pè ní Ismaila Idris ní 1978, òun ni wọ́n dá ìjọ kan lẹ̀ tó ń pè ní Ìsálàtò Bídíà wá Ìkámọ́tò Súnà ní ìpínlẹ̀ Plateau ní ìlú Jos. Wàhálà tá a ní lórí ẹ̀sìn lónìí, ìpìlẹ̀ rẹ̀ ní dídásílẹ̀ ẹgbẹ́ yìí. Wọ́n bẹ̀rẹ̀ akatakítí ẹ̀sìn. Abubakar Gumi yìí, nígbà tí wọ́n ti dá Ìsálà yìí sílẹ̀, ó ní eku tí máa ké bí eku mọ́, tí ẹyẹ kò sì máa ké bí ẹyẹ mọ́ ní Àríwá. Èyí tá à ń ti ń bẹ lọ́run láti gbà náà lọ́run pé ọlọ́mọdé òdílẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tá a pè ní Ìsálà yìí, àwọn ni wọ́n bí Boko Haram. Ọ̀rọ̀ tí ń sọ yìí, ọ̀rọ̀ tó lẹ́rìí ni. Àwọn ni wọ́n bí Boko Haram. Àwọn tí wọ́n kọ́ lẹ́kọ̀ọ́, àwọn akẹ́kọ̀ọ́ wọn, àwọn ọmọ wọn, àwọn ni wọ́n di Boko Haram. Wọ́n jẹ́ pé àwọn ọmọ wọn yẹn, wọ́n tún wá jù wọ́n lọ nínú aburú. Àwọn ni o, àwọn ni wọ́n bí Boko Haram, àwọn ni wọ́n bí àwọn bandit, àwọn ni wọ́n bí àwọn bandit. So kí Ọlọ́run bá kó dáàbò bò wá nílẹ̀ Yorùbá. Àwọn tí wọ́n fẹ́ gbé àṣẹ agbódegbà Fún àwọn èèyàn wọ̀nyí nílẹ̀ Yorùbá. Ẹ̀sìn Islam tá à ti ń ṣe pẹ̀lú àlàáfíà nílẹ̀ Yorùbá tí ò sí wàhálà, àkídà àwọn ẹni yìí ni wọ́n fẹ́ gbé wá South West yìí o. Àkídà àwọn ni wọ́n gbé wá sí South West yìí. Bí òkè ọya ṣe ń rú gbùdùgbùdù tó sí àlàáfíà ń bẹ, tí wọ́n dàrú débi tí wọ́n dàdé, àwọn náà ni wọ́n ń gbé bọ̀ wálẹ̀ Yorùbá yìí o. Nínú gbogbo èèyàn, Gumi ni wọ́n wá ń pè wá sí ilẹ̀ Yorùbá. Ẹ dákun, ẹ̀yẹn, ẹ jẹ́ á fura o, ẹ jẹ́ á fura o, ẹ jẹ́ á fura o, ẹ jẹ́ á fura o. Ọlọ́run bá yóò fi sọ ẹ̀ sọ wa. Àdúrà ń tàgbé kọ́lọ́run kó dáàbò ẹ̀bùn wá nílẹ̀ Yorùbá. Àlàáfíà tí ń jọba, kí àlàáfíà náà kó má jẹ́ ní tí ó dàrú o. Torí àwọn Kúnlé Sanni, àwọn ọmọ lásán tìlú Ìwó, tí mufti tìlú Ìwó àti bí irú wọn bí irú wọn, àwọn ni wọ́n gbàbọ̀dé o fún wa nílẹ̀ Yorùbá láti wá dá ogun ẹ̀sìn sílẹ̀. Ọlọ́run ní dà wá rú. Ẹ jẹ́ á kíyèsí ọ̀rọ̀ tí mo click lé lórí yìí, tí mo ń sọ̀rọ̀ lé lórí, òdodo ọ̀rọ̀ ni o. Gbogbo àwọn lókọ lókọ ìjọba, ẹ jẹ́ kí á wá nǹkan ṣe sí i. Ahmad Gumi yìí, tá a bá rántí Mukhtar, ọmọ tí ó fẹ́ bọ́ǹbù plane níjọ́sí, tí ń ṣẹ̀wọ̀n lọ́wọ́ l'Amẹ́ríkà ní ìsinyìí, ọmọ akéwu Ahmad Gumi ni. Òun lẹni tí ó bá sọ̀rọ̀ kẹ́yìn kó tó di wípé ó lọ gbé sùmọ̀mí, tọ́lọ́run ò jẹ́ kí bọ́ǹbù tó fẹ́ bọ́ǹbù, suicide bombing tó fẹ́ ṣe, tí ò jẹ́ kó ṣeé ṣe. Ọmọ kéwù rẹ̀ nìyí o. Ahmad Gumi yìí, òun ni wọ́n detain ní Saudi ní around 2011 kó 2012. Ahmad Gumi yìí, òun náà ní Saudi ní kó má wọ Saudi mọ́. Òun náà wàá ní àwọn tí wọ́n ń pera wọn ní Sálàfí ńlẹ̀ Yorùbá, òun ni wọ́n ń pè, òun làlejò pàtàkì wọn nílùú Ìbàdàn. Ẹ jẹ́ ká fura o, ẹ jẹ́ ká fura o. Ọlọ́run bá yọ̀ dáàbò wà nílẹ̀ Yorùbá. Ogun Fúlàní tí wọ́n fẹ́ fi jalẹ̀ Yorùbá, tó jẹ́ pé Ògbómọ̀ṣọ́ ó ní kò jẹ́ kí ogun Fúlàní ó wọlé Yorùbá. Ó ní àwọn agbódegbà Yorùbá ní 21 century yìí ni wọ́n fẹ́ gba ọ̀nà ẹ̀yìnkùlé wọlé o. Ẹ jẹ́ ká fura o. Ìfura lóògùn àgbà. Kìí ṣe tàgbà nìkan, tọmọdé tọkùnrin, tọmọdé tí àgbàlagbà, ọkùnrin àtobìnrin, ẹ jẹ́ ká fura o. Ọlọ́run ọba, èròǹgbà àwọn nílẹ̀ Yorùbá láburú, Ọlọ́run níjọ́ ṣeéṣe o. Asalaamu alaikum wa rahmatulahi wa barakatuh.
Ó dàbí ẹni pé gbogbo wa la ṣe gbọ́ báyìí. Ó ti kó lọ́rọ̀ pé lọ́ba níkà kọ̀mọ́ tí ń sọ, kọ̀mọ́ tí ń ṣe ńlá rí. Àwọn à ń pè ìpèpè fún gbogbo ẹ̀yin aláṣẹ, be it a Muslim, Christian, traditionalist, nǹkan yóò tẹ́ bá sá ti jẹ́ Yorùbá tí ẹ ò gbàdúrà kan kógun jà wá nílùú tá à ń sáré pé a fẹ́ gbòmìnira ara wa, ẹ má jẹ́ kán kógun jà wá, a fẹ́ gbòmìnira, ẹ má jẹ́ kán kógun jà wá. Tó wáyé pé ní tòótọ́ ni o, ẹ dákun torí Ọlọ́run, ẹ má wo ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ lọ́rọ̀ tìtẹ̀sìn o, ẹ má wo lọ́rọ̀ tìtẹ̀sìn o. Ọ̀rọ̀ àwọn onísùmọ̀mí ni, àwọn bandit ni o, ọ̀rọ̀ àwọn bandit ni o. Ó ti ń ṣe wá díẹ̀ díẹ̀ o. Wọ́n ti gbé Gbénga lọ́dọ̀ wa lÓgbómọ̀ṣọ́ bẹ́ẹ̀ tí wọ́n pa ẹni tó wá dálé iṣẹ́ rẹ̀ lÓgbómọ̀ṣọ́ tí wọ́n pa, tá a gbúrò nǹkan kan o.
Àtìyàwó àtàwọn ọmọ wọn láwọn wà Nàìjíríà mọ́, àwọn ti fi Nàìjíríà lẹ̀ fún wa, àwọn kúkú ti nationalize ara wọn ní gẹ́gẹ́ bí ọmọ Amẹ́ríkà. Kò sọ dáadáa nípa wa o. Wọ́n tún ti ń bá a bọ̀ nìyẹn. Tó bá ṣe tán fún ọba rẹ̀ tán fẹ́ gbé l'Ógbómọ̀ṣọ́, wọn ó kógun wọ̀ Ìbàdàn náà. Ẹ má sọ pé ogun kankan ò lè jà yín. Tẹ́ ń gbé bí àwàdà, ọ̀dọ́ yín náà ni wọ́n ti máa dìbọn. Nígbà táwa náà báyìí ti mọ̀, àwa náà ó sì tètè attack yín, á dá yín dúró sọ́yọ́. Ìlọrin ọ̀tẹ̀ gbọ́dọ̀ dánwò, kì í ṣe pá ń pèpè fógun. Ìlọrin ọ̀tẹ̀ gbọ́dọ̀ dánwò bí wọ́n gbàbọ̀dè ká tó wá pé àwa sì ń bá wọn káàánú èyí tí ń ṣẹlẹ̀ lọ́wọ́ ni. Ẹ̀yin Ìbàdàn lẹ fẹ́ gbàbọ̀dè ní ìsìn láti mọ̀ pé àwọn tẹ́ ń fi pé terrorist wọ̀lú, ẹni tí gbogbo ayé mọ̀, tó wá jẹ́ pé gbà náà gbà ẹni tẹ́ ẹ̀ mọ̀ látẹ̀yìnwá, tó jẹ́ pé ní ìsìn tí nǹkan wá ń gbóná nílùú lẹ́wà rí lẹ́wà mú lẹ́wà sọ pé fẹ́ kọ́ yín ní ọ̀rọ̀ ìmọ̀. Àá ẹ mélòó lẹ tí ì kọ́ lára Tìmẹ́yìn? Ẹ jẹ́ ká mú tìjà, ẹ jẹ́ ká mú ti tọ́ wà ńlẹ̀, ẹ jẹ́ ká mú kúrò. Mélòó lẹ tí ì kọ́ lára bàbá Ọlọ́run ló mẹ́rú ẹ̀? Àbí Akéwùgbà Góòlù náà, ṣé kò ní ìmọ̀ lára? Mùkádàwà ẹ̀sìn tiwa náà ta ní ìlú Ògbómọ̀ṣọ́, ṣé kò ní tó lè kọ́ yín? Àbí ẹ ò rí mufti lò lórí ọ̀rọ̀ ẹ̀sìn l'Ógbómọ̀ṣọ́? Àbí fáárù náà tẹ ẹ̀yàn sí fáárù kò ní nǹkan lára? Ṣé gbogbo ohun tó wà nínú rọ́bìtà pátápátá, a ò ní àwọn tó ní ìmọ̀ gidi lára àwọn tó wáyé pé àgbà tẹ́ ń ṣẹ̀ṣẹ̀ lórí ìgbégún mi wá ni ló fẹ́ wá bá ń ṣe nǹkan nílẹ̀ Yorùbá? Ẹ dákun tó lọ lọ́hùn, ẹ má dáadáa wa o. Ọ̀rọ̀ yìí ti kó lọ́rọ̀ Ògbómọ̀ṣọ́ o, ó ti di ọ̀rọ̀ gbogbo àgbáńlá ayé o. A ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà wípé nǹkan fẹ́ ṣe pẹ̀lú wa nìyẹn. Ẹ wá dákun tó lọ lọ́hùn, ẹ mọ́ fún wọn ṣe o, ẹ tètè pépé o. Ṣèyí Mákindé, ẹ pè wọ́n nìbàdàn o. Àwọn eléwò náà gbé Gumi wá sílùú. Wọ́n tún sọ confidently àwọn jọ jókòó pẹ̀lú Sultan of Sokoto. Irọ́ ni, èmi mọ̀ pé irọ́ ni, but wọ́n kàn tó fẹ́ fẹ́ léyìn náà fi dẹ́rù bá àwọn èèyàn ní pé kán lè bá àsọpá lágbára kan làwọn Sultan of Sokoto, ìmáàmù àgbà wọ́n wà pẹ̀lú Sultan of Sokoto. Kí ni Sultan of Sokoto wá ṣe nìbàdàn? Kí ló ń jókòó ṣe nìbàdàn? Kí ló wá ṣe? Wọ́n ti fọba jẹ, wọ́n ti fọba jẹ náà already. Kí ló wá jókòó ṣe ló bàdàn? Kí ló wá ṣe? Ẹ pẹ́jọ́ lọ rèé bá wa, ẹni kọ́ mọ̀ bọ̀ wá, òpùrọ́ ni yín. Tó bá sì wá ṣe, ẹ sọ fún wa. Ẹ bọ́rọ̀ Ìsìláàmù ni kó sọ fún gbogbo aláyé pé ẹ ṣé ìdílé yín náà fi ránṣẹ́ sí ni? Kì í ṣe jáde sí gbogbo akọ pé tọ̀rọ̀ Ìsìláàmù ló ń bá wa Ìbàdàn, kí ó sì sọ sí, yóò sọ sí gbogbo ilẹ̀ Yorùbá yẹn tó bá fẹ́ sọ. Àpọ́nlé lọ́wọ́ à ń bẹ táwọn sọ pé ń lọ bá gbogbo mùsùlùmí káàkiri. Kálukú ló mọ boundary rẹ̀, kálukú ló mọ boundary rẹ̀. Nídìí èyí, mò ń rọ̀ wá ni, ẹ̀yin bàbá wa, ẹ̀yin tẹ́ ẹ wà lórí òdodo, tó yẹ pé ẹ tọrọ àtúbọ̀tán tó dáa fúnra ara yín, tẹ́ ẹ fẹ́ ba ẹ̀yin jẹ́. A ò fẹ́ rí Gúnmi o. Ẹ jẹ́ kí Gúnmi ọmọ báyìí títí ẹ̀kọ́ ọmọ bá tiẹ̀ lọ o. Kọ́nà wa wọlé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kó fi àlàáfíà kó fi sílẹ̀ Yorùbá. Ọlọ́run ní dáa láàmú. La hawla wala quwwata illa billahi azim. Wasalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuh.